Gbajúgbajà bíṣọ́ọ̀bù kan nílùú Òṣogbo, Bíṣọ́ọ̀bù Shina Ọlárìbígbé Greatness ló mà ti pàdé ikú òjijì o. Níbi tó ti lọ́ọ́ la ìjà láàrin tọkọtaya kan níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé lọ́jọ́ kejì ọdún, ìyẹn ọjọ́ 2 oṣù kínní ọdún 2025 tí a wà yìí. Wọ́n ní ká ní Bíṣọ́ọ̀bù Ọlárìbígbé mọ̀ pé ewu wà níbi tóun ń lọ ni, kò bá ti jókòó rẹ̀ jẹ́jẹ́ tàbí kó gbàdúrà sí Ọlọ́run. Àlùfáà Ọlárìbígbé ni olórí ìjọ Rapture Empowerment International tó wà nílùú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ṣe sọ. Wọ́n ní ìjà ni Ọlárìbígbé ń la tọkọtaya náà kó tóó di pé ọkọ obìnrin náà fa ọ̀bẹ yọ tó sì fi gún un pa títí tó fi dolóògbé. Kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí wọ́n sọ pé Ọlárìbígbé yóò máa parí ìjà láàrin tọkọtaya ọ̀hún, ṣùgbọ́n tí èyí tó ṣẹlẹ̀ gbẹ̀yìn yìí gbọ̀nà mìíràn yọ. Ṣọ́ọ̀ṣì Ọlárìbígbé ni wọ́n sọ pé obìnrin náà ń lọ, kódà tí wọ́n ní obìnrin náà ní ògbufọ̀, ìyẹn interpreter ìjọ náà. Láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn ni wọ́n sọ pé obìnrin náà ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Èyí ló mú kí àlùfáà náà lọ sílé rẹ̀ láti lọ́ọ́ ṣàbẹ̀wò sí i. Wọ́n ní kò pẹ́ tí Ọlárìbígbé débẹ̀ ní ọkọ obìnrin ọ̀hún dé, tó sì fẹ́ẹ́ fura pé ó ṣeé ṣe kí àwọn méjèèjì máa ní nǹkan papọ̀. Lójú ẹsẹ̀ ni wọ́n ló ti bá ìyàwó rẹ̀ wọ̀yá ìjà, tí wọ́n sì ní àlùfáà náà pẹ̀tù sí wọn nínú. Pẹ̀lú ìbínú ni wọ́n sọ pé ọkùnrin náà fi lọ́ọ́ fa ọ̀bẹ yọ tó sì gún Ọlárìbígbé ní igbá àyà, tíyẹn sì gbàbẹ̀ sọdá sọ́run alákejì lójú ẹsẹ̀. Eré ni wọ́n pè é, àfi bọ́rọ̀ ọ̀hún ṣe di ariwo ńlá. Àwọn ará àgbègbè náà ni wọ́n ránṣẹ́ sáwọn ọlọ́pàá tó wàá fọwọ́ òfin mú tọkọtaya náà, tí wọ́n sì gbé òkú Ọlárìbígbé lọ sí mọ́ṣúárì ọsibítù àwọn olùkọ́ni ti Uniosun, ìyẹn Uniosun Teaching Hospital. Yẹ́misí Ọ̀pálọ́lá tó jẹ́ agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ ṣàlàyé pé ọwọ́ ti tẹ tọkọtaya náà, wọ́n sì ti ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ó jẹ́ kó di mímọ̀ pé tọkọtaya ọ̀hún kò jọ gbé papọ̀ lábẹ́ òrùlé kan náà àti pé òfin kò tí ì tú wọn ká. Ọ̀pálọ́lá ní orí bẹ́ẹ̀dì obìnrin náà ni àlùfáà Ọlárìbígbé jókòó sí lásìkò tí ọkọ rẹ̀ wọlé dé. Èyí ló fa ìbínú tó fi gún un lọ́bẹ pa.
Àwíkòǹkò fún ìpínlẹ̀kè òtítọ́ àti àwíjàre. Ẹ tẹ̀lé wa lórí YouTube, Facebook, Instagram, Twitter àti TikTok pẹ̀lú www.awikonko.com.ng.